ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي شرع لنا الشرائع لنفوز فوزا عظيما يوم لا مال ولا بنون إلا من أتى الله بعمل صالح.
آمين.
نحمده سبحانه وتعالى على هذه النعمة الكبرى التي لا توصى ولا تعد، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. وأصلي وأسلم على خير الأنام البشير النذير الداعي إلى الله بإذنه وسراجا منيرا المبعوث رحمة للعالمين القائل خذوا عني مناسككم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على هذا النبي الكريم وعلى آله وأصحابه البررة الذين بذلوا جهودهم ليلا ونهارا لإله كلمة الله رضوان الله تعالى عليهم أجمعين.
صلى الله عليه وسلم آمين.
وعلى من نهج نهجهم وعلى من استنى بسنتهم وعلى من استرعى بعروتهم وعلى من اهتدى بهديهم وعلى من تمسك بمناسكهم إلى يوم الدين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ń sìn wá tí aláǹsìn, ọba aláàánú jùlọ, ọba oníkẹ́, ọba olùyọ́nú sí wa, ọba olùforí ẹ̀ṣẹ̀ jìn wá. Ọba yìí ló la àwọn ọ̀nà kan kalẹ̀ láwọn ọ̀nà tí ó máa jẹ́ oríire ayé àti tàlìkẹ́ àmà fún gbogbo ẹni ó bá tẹ̀lé ìlànà náà. A jẹ́rìí pé kò sọ́ba kan lẹ́yìn ọba yìí. Ọba yìí òun ni a lè wí lè ṣe, òun lọ́ba tí ń darí ìgbà, òun lọ́ba tí ń yọ oòrùn, òun náà ní yọ òṣùpá. Ìkẹ́ tó ṣe fún wa pọ̀ débi pé mélòó la fẹ́ kànú eyín adípèlé. Gbogbo ẹ̀ náà la ronú kàn la fi sọ pé alihamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Àlékún kẹ́ àlékún gẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ bá nàbí wa Muhammad
صلى الله عليه وسلم.
Ànábì yìí kò ṣe jàǹbá fún gbogbo àwa àlìhùmọ̀ rẹ̀. Ó ní bẹ́ẹ̀ bá ti rí mi, ọ̀nà tí n bá ń tọ̀ náà ní ẹ tọ̀. Kò fìgbẹ́ hàn wá pé ojú ọ̀nà ni. Ànábì yìí jíṣẹ́ dògóńgò, ó gbìyànjú wọn bá tọ́lọ̀ ní kó lè ṣe.
Àlékún kí àlékún gẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ bá nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ yìí kó dérí àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà sunnata nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ìjọ tó ṣe pé èmi àtẹ̀yìn àbámọ̀ náà làájọ ṣe ń jọ́ náà. Méjì náà làbámọ̀ inú kéèyàn sàbámọ̀ pé n ò mọ̀ pé bí ó ti rí ni n bá ṣe kó tún pọ̀ jù báyìí lọ. Inú kẹ́dẹ̀ ó sì sàbámọ̀ pé wọ́n sì wí ń jọ́ náà lọ́hùn. Eré mo pé, àwàdà mo pé, ọ̀rọ̀ yíwọ́ lónìí. Àtẹ̀mí àtẹ̀yìn ọlọ́mọdé àsàbámọ̀ bú.
Àmín.
La hawla wala quwwata illa billah.
Al-aliyyil azim.
Àtọ̀rọ̀ fún àwọn àfáà wa àgbà Mushriful Am, kí Ọlọ́run kó bá wa lọ́ra ẹ̀mí wọn.
Àmín.
Kó jẹ́ kí wọ́n pẹ́ nídìí ètò náà.
Àmín.
Àpadà sí ibú, àpadà sí ibú, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí wọn.
Àmín.
Àwọn tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wá, àwọn àfẹ́ nìkọ̀ọ̀kan Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Àwọn tí wọ́n ń bẹ láyé jẹ́ wọ́n máa bẹ dáadáa, gbogbo àwọn tí wọ́n ti lọ Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Àwọn òbí ni Ọlọ́run mọ́sà bá ṣàlékún kẹ́ wọn, bá ṣàlékún yọ́nú rẹ̀ lára wọn.
Àmín.
Ojúlé iṣẹ́ tá a wà yìí, gbogbo àwọn tọ́lọ́run fi ṣe onírànlọ́wọ́ ọbẹ̀ àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run jẹ́ ọmọ bá wọn.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, Ọlọ́run má jẹ́ wọn ó sì ṣe.
Àmín.
Ọlọ́run mọ́sà bá kọ́ wọn máa ṣe.
Àmín.
Bàbá ṣàdúà fáwọn tí wọ́n ń náwó sí iléeṣẹ́ yìí, tá a sì ṣàdúà fáwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bí, gbogbo àwọn irinṣẹ́ tá ń lò náà, Ọlọ́run má jẹ́ ó jóná o.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Afa Murshid dákunjáyà kan ibi à ń lọ jìnnà lónìí.
A'udhu billahi minash shaitanir rajim.
Bismillahir Rahmanir rahim.
Bismillahir Rahmanir
Dákun tòsí ń bí ní ọba mi dúró kọ́ tó lọ́nu Suratul Baqara, Suratul Fajiri. Ọlọ́ni wal fajiri wal ayalin ashir.
Wal fajri wa layalin ashir wash-shaf'i wal watr wal-layli
idha yasir. Bọ́rọ̀ bá ti pọ̀ náà sí ọ̀gbọ́dọ̀ pọ̀ mọ́. Ọlọ́ni wal fajiri.
Wal fajri.
Ọlọ́ni àsìkò dájí ìyá tó tàfà tí òru ń palẹ̀ mọ́ lọ, tọrọ ọ̀sán fẹ́ gbaṣẹ́, tí àfẹ̀mọ́jú ń bọ̀ ni Ọlọ́run ní mo fi àsìkò náà búra.
Wal fajri
Walayalin ashir. Ọlọ́run ní walayalin ashir, àti àwọn òru ọjọ́ 10 kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n wá ṣàlàyé fún wa pé idha aqsama Allahu subhanahu wa ta'ala bi shay'in, gbogbo ntọ́lọ̀ ń bá fi búra, kágbà pé nǹkan náà èèmọ̀ nǹkan ni, ẹ̀rìmọ̀ nǹkan ni, bàràbàrà nǹkan ni.
Allah.
Àwọn àfáà gbogbo wọn ni wọ́n wá panupọ̀ pé a ti màsìkò àfẹ̀mọ́júmọ́, gbogbo wa náà ló yé wọn ní àlìfájàrí yọ o, àlìfájàrí yọ yìí ń yé wa. Àmọ́ wala layalin ashir, àwọn àfáà kálukú ń wá ń lo ìgbìyànjú, àmọ́ àpanupọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn fẹnu kò síbi pé wala layalin ashir.
Walayalin ashir.
Àṣé ọjọ́ 10 tí ń bẹ nù oṣù Sòlìhíjà yìí, òun náà ni Ọlọ́run gbà lérò pẹ̀lú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí àtòru wọn.
Insha Allah.
Bọ́dọ̀ bá wá rí bẹ́ẹ̀, níbi à ń lọ lónìí ó jìnnà, a sì gbọ́dọ̀ ya bí ó pọ̀ ká lè bá tètè débi tá à ń lọ. Àkọ́kọ́ nínú àwọn ọjọ́ yìí, a ní mú mẹ́wẹ̀ẹ̀wá, ọjọ́ mẹ́ta pé ọjọ́ mélòó díẹ̀ kan náà là á mú ń bẹ̀. Yawma tarwiya, ìkànnù kíní jẹ́ bẹ́ẹ̀, kíní ó yẹ ká ṣe ń bẹ̀.
Insha Allah.
Yawmu Arafa ó di méjì, kíní jẹ́ bẹ́ẹ̀, kíní ó yẹ ká ṣe ń bẹ̀. Àti ayyamu tashrik, kíní jẹ́ bẹ́ẹ̀, èé ṣe tí wọ́n ń pè ní ayyamu tashrik, àti pé iṣẹ́ wo ni ó yẹ ká ṣe ń bẹ̀ fáwa tá a lọ sí hajj àti gbogbo ẹni tó jẹ́ pé ilé la wà. Afáàmì Murshid, a máa bọ̀ wẹ́rẹ́ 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 insha Allah. Àkọ́kọ́ ń bẹ̀, yawmu tarwiya, àwọn àfáà jí ó yé wa pé kalimatu tarwiya, tá a bá wò dáadáa, òun náà ni kéèyàn máa pọn omi láti ibìkan lọ sí ibìkan. Àwa ni ní ọjọ́ náà lọ́hùn-ún kó tó di páyé dàbó ti dà yìí, omi wọ́n láti ìlú Mẹ́kà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Lárúbáwá wọ́n máa wá pọn omi kúrò Mẹ́kà, wọ́n máa pọ̀ lọ Mínà kó lè bá a tó àwọn tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, tí wọ́n fẹ́ wá ṣiṣẹ́ hajj, Kó wọn lè bá rí omi yìí lò, kó lè tó, kó lè ṣẹ́kù. Ìmọ̀ pọn omi kúrò Mọ́kà lọ sí Màdínà ni ìlànà Lárúbáwá ń pè ní àtẹrùwìyà.
Allahu akbar.
Ọ̀dà ńgbò jẹ́ pé sẹ́tà máa ń ṣe ní ìjọ yìí ni ẹ̀jẹ̀ akúkú sọ ọ́ ní ó kọ ọjọ́ ọ̀pọ̀n omi kúrò ní Mọ́kà lọ sí Mínà. Allahu akbaru.
Allah.
Àwọn àfa wa ní ọ̀dà ọjọ́ yìí ọjọ́ ńlá ni. Omi tí wọ́n ń pọn káàkiri yìí, iṣẹ́ wo wọ́n ń ṣe jàmọ́? Iṣẹ́ ládàá ni, iṣẹ́ tọ́lọ̀ ń bẹ̀ wá ni. Ẹ dákun, lónìí kọ̀ wá sí à ń pọn mi mọ́. Gbogbo àwọn àyè ibi tá ń pè Mínà yìí náà, Alhamdulillah, tàwa faratilmiya, omi ti kárí, ẹ máa ṣí báyìí lẹ́ẹ̀ máa tẹ́ èyí tẹ́ sí tí ọmọ dà látòkè ń ti ń bẹ. Àwọn àfáà wa ní kò tán síbẹ̀ o, kèé sómi nìkan wọ́n ń pọn o. Ìyàmù tẹ́rìwíyà yìí òun ni ọjọ́ tí gbogbo àwọn alálàájì tí wọ́n gbáradì pé tọ́ níta torí ẹ̀ wá sílé Olúwa, iṣẹ́ Hajj ó fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Wọ́n kúrò ní Mẹ́kà, wọ́n lọ sí Mínà láti lọ́ọ́ sunrun kan bẹ̀, láti máa gbéra dèdí ọjọ́ kejì tí jẹ́jọ́ Àràfá, láti lọ́ọ́ dá Ọlọ́run lóhùn láàyè Àràfá. Àwa ni ọjọ́ yìí, la ilaha illallah,
Muhammad Rasulullah.
Àwọn àfa àwọn ní àdúrà léríṣiríṣi tí wọ́n kọ́ lẹ̀ pé ó yẹ ká máa ṣe, tí ẹgbà wá sì wá lérí ẹ̀ tó fẹsẹ̀ múlẹ̀. Mélòó là á kà nú ẹ̀, àmọ́ ẹ jẹ́ á ṣàlàyé díẹ̀ fún wa. Ìwọ tó bá sì gbọ́ Lárúbáwá náà, èdè tọ́lọ́hun ọ̀gbọ́ ò sí, àmọ́ bá a bá gbọ́ Lárúbáwá ó dáa púpọ̀. Wọ́n ní ìjọ tẹ́rúwíyà yìí, inú àwọn àzìkár tá a lè ṣe ń jọ́ náà, wọ́n ní ká máa sọ pé Allahumma, Ọlọ́run o, fi yawmi tẹ́rúwíyà, ọjọ́ tẹ́rúwíyà la wà yìí, as'aluka bi kulli ismin huwa lak, gbogbo ọkọ tó jẹ́ pé wọ́n Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá fi pè wọ́ Ọlọ́run ó máa dàn, asmaita bihi nafsak, ìwọ Ọlọ́run náà lọ sọ́ra rẹ bẹ́ẹ̀. Ìmí ń bẹ tá a mọ̀ nínú àwọn ọkọ̀ yìí àti yìí tá a mọ̀. Aw akhfaytahu fi ilmil ghaibi, àbí ó tọ́jú rẹ̀ pamọ́, ó fi hàn ẹ̀dá Ọlọ́run kan. Àárín yìí làwọn afáàtì ṣàlàyé fún wa pé wa ma utitum minal ilmi illa qalila. Èmi mò ń kọ Ọlọ́run, èmi mò ń kọ Ọlọ́run, ibi ọba màá dé náà ni ọ màá dé. Ó kọ tọ́lọ́hún jẹ́ pọ̀ kọjá akẹ́dàá kan ló mọ gbogbo ẹ̀ tán.
Allah.
Allahumma, wọ́n ní ká tún sọ pé Ọlọ́run o, wa as'aluka bi ismikal a'zam, bi ismikal a'zam, ó kọ́ rẹ tó ga jù nínú gbogbo ó kọ́ ni mo fi bẹ̀wọ̀ Ọlọ́run. Èyí tó tọ́jú pamọ́ tó jẹ́ pé gbogbo ẹni ọba ló kọ yìí fún yọ̀mọ̀ ráàánú rẹ. Wọ́n wá ní ká bẹ̀ lọ́hùn fún gbogbo àwọn tó jẹ́ pé ọmọ ìyá wa ni wọ́n nínú Islam tí wọ́n ti síwọ́ ọsẹ́ nínú àdúrà yìí náà ni. Ní ọjọ́ yìí kan náà, a tó bẹ̀ lọ́hùn antatanazzal bin nuri alayhim, ìkẹwọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó sọ̀lé àwọn tí wọ́n ti lọ yìí, Ọlọ́run jẹ́ ó máa sọ̀lé wọn lérí. Anisi wahshatahum, àjùwọ́nù kòtò wọn ọ̀rẹ́ ni báwọn najúmọ̀, ìwọ Ọlọ́run bá wà pẹ̀lú wọn bẹ́ẹ̀. Nínú ẹgbàá wa míì, àwọn àfáà tún ṣàlàyé fún wa pé wàyámin kìtàbànà wà kìtàbàhùn, ọwọ́ ọ̀tún ni ó jẹ́ ká fi gba tírà wa àti àwọn náà bó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ alkiyama. Waj'alhum fi jannatika khalidin, àlìjánà rẹ̀ tá a máa bẹ́ẹ̀ lọ gbére ní má ṣe é léwọ́ wọn, má ṣe é léwọ́ tiwa náà. Mustabshirin bi karamik, tínú wọ́n máa dùn pẹ̀lú ọrẹ tí wọ́n Ọlọ́run bá ta wá. Wa rahmatak, tá a máa rí ìkẹ́ rẹ̀ láì kírun láì gbààwẹ̀ mọ́. Alladhi wasi'at kulla shay'in, ìkẹ́ rẹ̀ tọrọ kiri ká gbogbo nǹkan. Ẹja sọ pé Allahumma amin.
Allahumma amin.
Àdúrà ńlá làdúrà yìí. Báwa ọba sì mọ̀ yìí, báwa náà bá tún sí tíra tá a bá súnmọ́ àwọn àfa, àwọn tó kọ́ wa ní eríṣiríṣi àdúrà tí a máa ṣe. Èyí tó bá wò ó ṣe ń bẹ̀, ká nígbàgbọ́ pé yóò gbà, òun náà ló ṣe pàtàkì. Ọjọ́ yìí àwọn alálàájì, gẹ́gẹ́ bí mo ti sọ, wọ́n níṣẹ́ tí wọ́n ó ṣe láwọn iṣẹ́ tó pọ̀. Inú ẹ̀ ní kí wọ́n wẹ̀, kí wọ́n gbé aṣọ ihram láti wà ní mímọ́, láti lọ́ọ́ dá Ọlọ́run lóhùn, kí wọ́n máa fi mọ́ palẹ̀ mọ́ Ìjọ Àràfá láti lọ́ọ́ sunrun kan ní Mínà ní yawmu tarwiya yìí. Àwọn àfáà tún wá lọ bíi pé ǹjẹ́ gbogbo ẹni tí ó bá wá sunrun yìí Mínà ní yawmu tarwiya, ṣé wọn ò ní hajj ni? Wọ́n ní rárá o. Ká sùn ní Mínà yìí sunnatun mina sunan, ìlànà anabuwa Muhammad kan ni tó jẹ́ pé afẹ́ bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀ tọ́lọ́mbá yọ̀ọ̀dá bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa dé Mínà yìí, á kírun àyílà, á kí alásàrì ń bẹ̀, á kí magribi ń bẹ̀, á kí ìṣáyì ń bẹ̀. Kọ́dà àwọn àfáà tó ṣàlàyé fún wa pé àlìfájàrí ọjọ́ kejì tí jẹ́ ìrun àṣùbà á tún kí. Àwọn àrùn yìí, àwọn àfáà ṣàlàyé fún wa pé gbogbo èyí tó jólópó mẹ́rin ń bẹ̀, méjì méjì náà là á kí. Àmọ́ magribi mẹ́ta rẹ̀ ó pé, àṣùbà náà tá a sì kí lọ́jọ́ àràfá méjì tiẹ̀ náà ó pé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí iṣẹ́ táwọn alálàájì ó ṣe ni. Èmi àti ẹ̀ tá a wá lọ sí hajj ńkọ́, àwọn àfáà gbà wá náà yànjú pé bí wọ́n bá ń gbé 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 má jẹ́ wọ́n gbé sẹ́yìn kùlé rẹ o. Àwọn òkúkú rí hajj lọ, sáwà náà wà wọṣọ ìhrámù ni, sáwà náà mọ̀ wá ṣe kí náà mọ̀ wá ṣe, àwa náà ní n tá a lè ṣe. N tá a lè ṣe ni pé bàbá lè gba àwẹ̀ ọ̀dà púpọ̀. Àwọn àfáà gbà wá yànjú bẹ́ẹ̀ torí pé ọjọ́ yìí nínú ẹgbàá wa kan tá a gbà wá látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anihuma àti Abdullahi bàbá rẹ̀ àti Abbas, ọlọ́mọ́sàbá yọ́nú sí wọn.
Radiyallahu ta'ala anhu. Àmín.
Ó ní ńgbà tá nàbì ń ròyìn fún wa wípé ẹ̀yin mùmíní, ẹ̀yin àlìhùmọ̀ mi, àwọn ọ̀nà ń bẹ tọ́lọ̀ ńlá kalẹ̀ fún yín tẹ́ fi ráàánú gbà.
Sallallahu alayhi wa sallam.
Ó là nàbì wá sọ̀rọ̀ ńpa yọ́mù tẹ́rìwíyà, ó sì sọ̀rọ̀ ńpa ọjọ́ Àràfá, ó wá sọ̀rọ̀ ńpa pé àwọn ọjọ́ yìí látìgbò bá ti bẹ̀rẹ̀ títí fi dé 10 ni nínú oṣù Zulhijja. Gbogbo àwọn ọjọ́ yìí ẹ má fi kankan ṣeré ń bẹ̀ o. Ó là nàbì ní mal amalu fi ayyami afdalu minha fi hadhihi aw kama qala sallallahu alayhi wa sallam. Ànábì lóhun orí ọjọ́ kan tó jẹ́ pé kí mùmíní ó ṣiṣẹ́ olóore ọmọ lọ́lá ń wájú Ọlọ́run tó tó àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí sallallahu alayhi wa sallam. Àwọn sàhábà wọn béèrè, kọlu wala jihad fi sabilillah. Eré ànábì ó ti ròyìn ká lóògùn fún wa, ọlá tí ń bẹ́ńbẹ́ àti mọ́ eléyìí ń kọ́. Wọn là ànábì ní wala jihad, láàdá tí ń bẹ fẹ́ ni ó lógun ọ̀pọ̀ nítòótọ́, àmọ́ kò tó tẹni ọba ṣiṣẹ́ olóore nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. Ànábì wa ṣàlàyé fún wọn sallallahu alayhi wa sallam àwọn ìṣiṣẹ́ nínú ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí tí mo lè fi wé ó ní bí arákùnrin kan tó kó gbogbo dúkìá rẹ̀ yẹ́nyẹ́, gbogbo mọ̀lẹ́bí rẹ̀, ó palẹ̀ gbogbo ẹ̀ mọ́, ó wá fèsì iṣẹ́ Ọlọ́run, ó wá parẹ́ sójú ọ̀nà Ọlọ́run, kò darí gbogbo dúkìá rẹ̀ yìí náà tán síbẹ̀. Sẹ́mọ̀pẹ́ ni ó lójú ogun tó dé ládàá rẹ̀ tó tẹ́lẹ̀ yìí ni. Ànábì ní irú ẹ̀san tá a san irú arákùnrin bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ ńlá san fún gbogbo ẹni ó bá ṣiṣẹ́ olóore nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. Bàbá wo dáadáa inú táwa náà máa ṣe àtàwọn alálàájì á pọ̀ ní zikirullah, ìrántí Ọlọ́run àdìọ́ pọ̀. Àfàwà Ibnu Tahir, àfà Murshid, ó ní alayka bi zikirillah ya talibal ajr.
Radiyallahu ta'ala Alayka bi dhikrillahi ya talibal ajr.
Wa ya ragiban.
Wa ya ragiban fil
khairi wal fadli wal birr. Alayka, àfàwà Ibnu Tahir, ó ní ọmọ dọwọ́ rẹ o. Báwọn tí wọ́n lọ hajj bá ń lọ hajj tí wọ́n ká ìmọ̀ye owó tí wọ́n lọ, ìwọ náà tó rí ibì kankan lọ. Alayka bi dhikrillah.
Alayka bi dhikrillahi ya talibal ajr.
Ìwọ tó ń bá ń wá ẹ̀san, ẹ̀yin tẹ́ ń lọ sí hajj náà, ẹ má dọ̀hún ká máa lọ sùn. Gbogbo owó tó lọ sí hajj náà, alayka bi dhikrillah.
Alayka bi dhikrillahi ya talibal ajr.
Wa ya ragiban fil khairi wal fadli wal birr.
Wa ya ragiban fil khairi
wal fadli wal birr. Àfààní ya ragiban, Mo pè wọ́n tó ń sojú kòkòrò fil khair, tó ń wá oore lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Wal fadlil, tó fẹ́ kó wọ́n tiẹ̀ náà tẹnu kúwọ́ náà jẹ́ èèyàn nínú ayé àti níwájú lálùkìyámà.
ويا راغبا
Fil khairi wal fadli wal birr. Tó fẹ́ jẹ́ ní ire, tó fẹ́ wà nú àwọn èèyàn, àfààní alayka bihi.
عليك به.
Ìrántí Ọlọ́run dọwọ́ rẹ o, iṣẹ́ olóore dọwọ́ rẹ o.
الرغائب كلها.
Gbogbo ntọ́ ń bá ń fẹ́ àdúrà, ìrántí Ọlọ́run lọ́wọ́ rẹ fi lè tẹ́ o.
Allah.
Wọ́tàkì fi bihi kullul mahamati wad-dur.
وتكفي به
Kullul muhimmati wad-dur. Al-muhimmati ni ọ sọ.
وتكفي به كل المهمات والدر.
Gbogbo àwọn nǹkan tí ń jẹ́ nǹkan pàtàkì pàtàkì nínú ayé, bọ́ọ̀ bá ti fi Ọlọ́run lẹ̀, ọwọ́ tiẹ̀ ní ó tó.
Allah.
Èyí pé wọ́n ti kó tán lẹ̀, kí ni wọ́n kó tán? Gbogbo ẹni tí ń bá ti ń wí bẹ́ẹ̀, tí ń sọ jáde lẹ́nu, tí ń sì ń hù nú wà pé ọ̀ kí náà wàá tó wá fẹ́ ṣe mọ́, àwọn ẹni ìṣáájú ti gba nǹkan tán, irú ẹni bẹ́ẹ̀ ò ní láǹfààní àti ṣe nǹkan kan o. Àìsí ṣe nǹkan kan nì ó sùnnù nì. Gbogbo ẹni ó bá sì ti sùn kò ní ṣe kí ni o, kò ní súnnú ayé.
وتكفي به كل المهمات والدر.
Báyìí kò ní sún wájú Ọlọ́run. Gbogbo tí sì jẹ́ nira tí ń bẹ pẹ̀lú rẹ, àsìkò ní.
Allahu akbar.
Téèyàn máa tọrọ àánú, téèyàn máa tọrọ pé Ọlọ́run o, ara ni mí, báńká nira yìí kú o, Ọlọ́run ó sì ká kú o.
Allah.
Ó wà ní wàmán faman yadhkuru rahmana.
فمن يذكر الرحمن
fahuwa jalisuhu. Gbogbo ẹni tí ń bá rántí ọba aláàánú ni tá ń pè ní arrahman, tí ń rántí rẹ̀ ń gbogbo ìgbà.
فهو جليسه.
Tó jẹ́ pé Ọlọ́run ló takùtì lọ́rùn, ntí ò yé wa lọ́pọ̀ ju tó yé wa lọ.
Allahu akbar.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá ń tá ọ̀ràn àfilẹ̀ àwọn aràn míì àjáwọ́ kú ònu àpàtì ọ̀yọ́ kágbómi lákaná.
Allahu akbar.
Ẹlòmíì ó ti gbà pẹ́ dání ó bi abùkátà ń yọ wàá dájú kọ́lá kò ní kásùbà kó tó kú ònlé. Àní ha alájì ni alájì fún mi program kan mọ́ jáde, yọ wàá lọ wà lẹ́nu ọ̀nà ibi tí ń tògbé tí yóò sùn mọ́júmọ́ àfà, alájì yóò tún sílẹ̀kùn, yóò tún gbé mọ́tò, wọn yóò tún jáde mọ́ ẹ láà.
فمن يذكر الرحمن فهو جليسه.
La ilaha illallah. Wa man yadhkurullaha yukafi'uhu bidhikr.
ومن يذكر الله يكافئه بالذكر.
Bọ́ba sì wò ọlẹ́ yọ bá ń kú o, torí pé báwọn ní Zaid ni ó lé.
إن شاء الله.
Ọ̀ngọ́ mi yé wa man yadhkurullaha yukafi'uhu dhikr.
ومن يذكر الله يكافئه الذكر.
Ẹ dẹ́kun, gbogbo ẹni tí ń bá ti rántí Ọlọ́run, ìrántí Ọlọ́run yìí Ọlọ́run ó fi tó.
Allah.
Allahu yagidabu in tarakta su'alahu.
Allahu yagidabu In tarakta su'alahu.
In tarakta su'alahu. Wabnayu Adama.
Wabnayu Adama hina yus'alu yaghdabu.
Inú Ọlọ́run a máa dùn bẹ́rù bá mọ̀ pé òun lòún lè ṣe bùkátà òun tí wọ́n ń gbé bùkátà náà lọ́ọ́ bọ́lọ́run.
Allah.
Ọlọ́run ní a àrọ́fà ní àbùdí ẹrú mi sì dá mi mọ̀.
Subhanallah.
Ìgbégbé bùkátà yìí bó ti tó yèmí náà mo lè bá gbé. Ẹ̀yin màláíkà mi, mo fọlá mi búra, mo sì fi ẹ̀yin náà jẹ́rìí pé bùkátà rẹ̀ gbogbo ní òbí yá. Àmọ́jọ́ tí ẹ̀dá bá ti wá gbé bùkátà kúrò lọ́dọ̀ Ọlọ́run torí pé ibìkan lòun ó lọ, iná ni bùkátà náà ó ti bí yá. Ha, irú ẹni bẹ́ẹ̀, la ilaha illallah, Àbùkù náà ni ó bá bọ̀ ọbẹ̀.
Muhammad Rasulullah.
Ọlọ́run là á bẹ̀, Ọlọ́run là á takùtì lọ́rùn.
Allah.
Bí n bá tún nà ọmọ sádi náà ni pé n ò níbi tí ń lọ. Bó náà bá wá rí i pọ̀ dúró, àní àhán n tá a fẹ́ rí àti rí ọ̀yá bùkátà tí ń béèrè àfilé lọ́wọ́. Àwọn ẹni ìṣáájú, àwọn èsè báwa ti ṣe, wọ́n ní kọ́ ọmọ sí àzíkìrí, àzìkár tàárọ̀ àti tàṣálẹ́. Ọwọ́ àṣẹ ńjọ́ mẹ́ta, àáfà tó fún ní àzìkár ọwọ́ lọ́ọ́ bá pé àzìkár tẹ fún mi yìí kò dájú bó lè yanjú ti ń ṣe mí. Kí ni ọ̀wọ́ ayanjú? Àní ẹ̀ lọ́sẹ̀ ni, ẹ̀ ní ẹ̀tù ni.
Allahu akbar.
Ẹ̀ ní nǹkan kan ní tá a lè bù ẹ̀ tá a lè bù sáré.
Èyí tá a fẹ́ dànù. Sẹ́rí pé gbogbo ìgbàgbọ́ rẹ̀ ibi ibòmíì ló gbé sí.
Allah.
Yàwá ṣe gbogbo kinní yìí náà, àràmì náà ni ó padà tibẹ̀ bọ́, ni ó tibẹ̀ jáde.
Subhanallah.
Jọ́ mẹ́ta péré bẹ́ẹ̀ bá bi àwọn ẹni ìṣáájú wípé àsìkáàrù yìí ọdún kèló ní tẹ́ bẹ̀rẹ̀ wọn ni, ah, ẹlòmíà wá gbójú òkè báyìí ní mo rántí pé ọmọ báyìí mo bí lọ́dún náà lọ́hùn-ún, bí a bá bù kéré 45 ọdún rèé, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Ó sì takú tì í, Ọlọ́run wà á dé. Ọlọ́run èso ọba alábòsí sébò náà ló ní ud'uni astajib lakum, ẹ pè mí ń ọ̀dà yín lóhùn.
Allah.
Ẹ dákun, àwọn àsìkò yìí ẹ jẹ́ káwọn náà fi mú un ní pé àsìkò tá a máa bẹ lọ́hùn téèyàn máa tọrọ oríire ayé àti tàlìkìyámà.
ومن يذكر الله يكافئه الذكر.
Àyìn alálàájì alálàájà tẹ́ ń lọ lọ́dún ní, Ọlọ́run ó kún yín, yóò sì ṣe gbogbo ẹ̀ ń rọrùn insha Allah.
Àmín.
Àwọn nǹkan tẹ́ ṣe ní yọ́mù tẹ́rúyà kẹsùn ní Mínà, bọ́lọ̀ ń bá yọ̀dá bala àyè bẹ́ẹ̀ bá yọ ọ́ lẹ̀. Ẹ rí àwa tá a wá lọ, wọ́n ní tá a bá lè gba àwẹ̀ ọ̀dà púpọ̀. Ìwọ tó wá lè gba àwẹ̀, dákun má pé ànábì ní agbá àwẹ̀, àwọn àfáà ní agbá àwẹ̀, ọ̀sìn ní ìṣẹ́ ọgbẹ́ ẹnu ń dọ̀ ọ́ láàmú, dákun má gba àwẹ̀ túláàsì. Ad-dinu yusrun, Ìsìláàmù rọrùn o, ẹ má sì jẹ́ ànira wa la.
Allah.
Báwa bá lè gba àwẹ̀, at-taqarrubi ila Allah, gbogbo ń tà fi súnmọ́ lọ nbẹ́nbẹ́, wa tahqiqil ajr, gbogbo ń tẹ̀yàn fi rí oore nbẹ́nbẹ́, àtẹ̀yìn àtàwa náà ń tá a ṣe tá a fi ṣe kò ń gẹ́, tá a fi bá àánú Ọlọ́run pàdé. Ọlọ́run dákun mọ́sà fi wá ṣe kò ń gẹ́ rẹ̀.
Àmín.
Min tilawatil Qur'an wa dhikrillah, àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run o, ẹ̀yin tẹ́ ń lọ, Ọlọ́run kó ṣọ́ yín lọ, kó ṣọ́ yín bọ̀, kó sì ṣọ́ àwa náà dè yín.
Àmín.
Ilé yàtọ̀ kọjúmọ́ wa táwa náà kọjúmọ́, Ọlọ́run jẹ́ ọba wa ń rọrùn.
Àmín.
Subhana la hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Yawmu tarwiya tá ń sọ bọ̀ yìí látẹ̀ẹ̀kan, ẹ dákun, ọjọ́ keèló ni nínú oṣù Zulhijja? Ó yẹ ká mẹ́nu bà. Àwọn àfáà panupọ̀ pé ọjọ́ kẹjọ nínú oṣù Zulhijja yìí ẹni tí yawmu tá ń pè ní yawmu tarwiya yìí. Àtẹ̀yìn àtàwọn náà, Ọlọ́run jẹ́ àríṣe olóore ṣe ń bẹ̀.
Àmín.
Ẹ dákun, bàbá tí wàá kó mi yawmu tarwiya yìí láì ní dènà pẹ́nu, ọjọ́ kẹsàn-án náà làákàn, òun lọ́jọ́ àràfá. Ọjọ́ àràfá yìí ọjọ́ ńlá ni, min afdal ayyami indal muslimin. Báńbá ń ka àwọn ọjọ́ tọ́lọ́lá tọ́lọ́lá, yawmu àràfá yìí ọjọ́ gbòógì kan ni, nítorí pé ọjọ́ àràfá yìí ó wà nù ọjọ́ 10 tá nàbí ròyìn tọ́lọ̀ ń sì ṣàlàyé rẹ̀ nínú Kùránì pé wal fajr walayalin ashir.
Wal fajri walayalin ashir والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر.
Ọjọ́ àràfá yìí ọjọ́ ńlá ni, ọjọ́ kan ni tó ṣe pé gbogbo àwa ẹni rere àwọn mùsùlùmí yásì àkúlòn, gbogbo kálukú ọmọ sálápá ń tètè liktisabil hasanati fiha, pé kárí sí olóore ṣe ń bẹ̀. Àwọn tí wọ́n ń lọ àràfá, ẹ dákun, ẹ jẹ́ àmọ́ pàtàkì ọjọ́ yìí.
Allah.
Gbogbo ẹni tí ó bá dá àràfá, àwọn àfáà ní ká fi gbogbo ẹnu sọ fún un pé irú ẹni bẹ́ẹ̀ ò ní hajj, torí pé ànábì ní alhajju àràfà. Ọjọ́ àràfá yìí, ìdúró láàyè tá a pè ní àyè àràfá yìí, òun náà là ń pè ní hajj o. Iṣẹ́ hajj bẹ́ẹ̀yàn bá ti rí àràfá ṣe, gbogbo yìí tó kù lónìí tá a lè fi tán. Àmẹ́nijẹ́ ó bá rí àràfá ṣe, irú ẹni bẹ́ẹ̀ kò ní hajj.
Àdánwò tí báyàn téèyàn fi lọ́njọ́ Àràfá, téèyàn máa fi wà lọ́sibítù ọmọgbé báyìí.
Àmín.
Àdánwò tí báyàn ń lé ń bí yìí náà tí èrò jùtù ara rẹ̀ ń jọ́ Àràfá dépò pé yọmọ ìpọ́jọ́ Àràfá lónìí, ọlọ́mọgbé báwa náà.
Àmín.
Ọjọ́ Àràfá yìí ọjọ́ kan ni táwọn alárúbáwá tí wọ́n yà á sọ́tọ̀. Wọ́n ní limadha summiyati hadhihi al-ayyam bi hadhihi tasmiya.
Allah.
Ó kọ táwọn dákọ̀ ọjọ́ Àràfá, ọjọ́ Àràfá yìí, kí ló dé tí wọ́n ń pè ní ọjọ́ Àràfá? Ẹgbà wá wà rẹpẹtẹ lérí ẹ̀, àmẹnubá díẹ̀ nínú ẹ̀. Èyí nìkan la fẹ́ lò bí ó ṣe pé iṣẹ́ olóore tá a bá ṣe ń bẹ̀, àmọ́ yóò máa jẹ́ ìrújú fẹ́lòmíì tá a bá ní ọjọ́ Àràfá, ọjọ́ Àràfá, kí ni wọ́n ń pè? Èdè Lárúbáwá là ń wí yìí, ètò Yorùbá là ń sì ṣe lọ́wọ́ yìí, kó lè jẹ́ mímọ̀ fẹ́ni tí ó mọ̀, àwa tá a sì mọ̀ náà ká mọ̀ pé bá a ti mọ̀ ń bẹ́ẹ̀ náà lórí. Àwọn àfáà kan lọ síbi pé ìjọ Àràfá yìí, wọ́n ní baba ńlá wa Adam aleyhi salatu wa salam àti ìyá ńlá wa Hawa, lẹ́yìn ìgbà tọ́lọ́hun ní mo ní ẹ má jèso ẹ ti jẹ́, ọ̀ya ẹ sọ̀kalẹ̀ kúrò nù ọgbà àlìjẹ́nnà inú dẹ̀ra yìí, ẹ máa lè rílẹ̀. Atẹ́gùn gbé wọn lọ́tọ̀ọ̀tọ̀ tó lọ́ọ́ jù wọ́n sí ààyè ọ̀tọ̀ọ̀tọ̀, wọn àríra wọn mọ́, wọ́n ń wá ń dààmú káàkiri bẹ́ẹ̀, ọkọ ń wá ìyàwó, ìyàwó náà ń wá ọkọ, wọ́n wá wà ń bẹ̀ bẹ́ẹ̀ fá títí. Wọ́n ní ìjọ Àràfá yìí lọ́lọ́run kádàrá pé àwọn méjèèjì pàdé ara wọn.
Allahu akbar.
Ibi àyè tí wọ́n ti pàdé yìí, wọ́n láàyè náà là ń pè ní Àràfá. Wàlífàjìrì wàlàyà lè máa ṣe.
Wal-fajri wa layalin ashir wash-shaf'i wal-watr wal-layli idha yasir hal fi dhalika qasamun
lidhi hijr. Nínú ẹgbàá wa míì, ó fi hàn wá pé àwọn Lárúbáwá, gbogbo àyè tó bá ga pẹ́kútú díẹ̀ tó dàbí òkè, Àràfà wọn máa ń pè é.
Allah.
Gbogbo tó bá ti ga ju ilẹ̀ lọ díẹ̀, tó ṣe pẹ́kútú tó ga díẹ̀, ẹni wọ́n ń pè láràfà. Wọ́n wá rí i pé ààyè ibi tá à ń wí iná o, irú ń tó wà bẹ́ẹ̀ tó ga ju ilẹ̀ lọ, tó jẹ́ òkè kan tó ga ju ilẹ̀ lọ, ó wà ń bẹ̀.
Allah.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa jẹ́ àmọ́ pé ààyè yìí náà ní Àràfà.
Allah.
Wàlífàjìrì wàlàyálì
Wal-fajri wa layalin ashir wash-shaf'i wal-watr wal-layli idha yasir hal fi dhalika qasamun lidhi hijr.
Nínú ẹgbàá wa míì, ó tún fi hàn wá pé baba ńlá wa Ibrahim Abdul Islam, baba wa mùsùlùmí ni Khalilur Rahman, wọ́n ní ìjọ Àràfá yìí òun lọ́jọ́ kan tó ṣe pé ó rí i pé gbogbo sẹ́tọ́lọ̀ ní kóhun ó ṣe, kakọ́ Mọ́kà, kakọ́ ilé Olúwa tá a kọ́ ni ó ṣe ń tòótọ́.
alayhi salatu wassalam.
Àmàlìkà wà ní tọ́bọ́lọ́hún ṣe lérí pé ọmọ kan náà tọ́ ọ bá fún mi, n ó fi jọ́sìn fún wọ Ọlọ́run.
Allah.
Ọwọ́ alálàá lérí ẹ̀, ọ̀là alẹ́ kínní, ẹ̀mí rẹ̀ wọ́n sọ pé alátò ńlá yìí, Amina Shaitan Amina Allah.
Allahu akbar.
Sọlọ́n ló mú Ọlọ́run ló ràn án létí lérí àlìkáwà níyì ni àbí ṣèitọ́nù ni? Wọ́n ní ìjọ Àràfá yìí, ayé àràfà yakinan bí anna ihtilamahu minallahi subhanahu wa ta'ala.
Allahu akbar.
Ìjọ náà ni Anabi Ibrahim mọ̀ dájú pé alátòun ńlá yìí lérí pé kóun ó fi ọmọ òun jọ́sìn fọlọ́hun, aláwòtọ́ ni minallah.
Allah.
Mímọ̀ tó wá mọ̀ ní ọjọ́ náà ṣe déédéé ọjọ́ Àràfá, ọ̀dọ̀ ẹja máa pè é ní ọjọ́ Àràfá. Wal-fajri
Wal-fajri wa layalin ashir wash-shaf'i wal-watr wal-layli idha yasir hal fi dhalika
qasamun lidhi hijr. Àwọn àgbà ìgbà wa kan wá látọ̀dọ̀ ìyá ńlá wa Aisha, ọlọ́mọsábà yọ́nú sí.
Anha.
Ìyá ńlá wa ní ìjọ Àràfá yìí, Anabi wa Muhammad sọ̀rọ̀ lérí ẹ̀.
صلى الله عليه وسلم.
Ó ní ma min yawmin aktharu min an yu'taqa Allahu fihi abidan minan nar min yawmi Arafa.
Allah.
Lóòótọ́ bàbá wà nú àwẹ̀, Ọlọ́run ló ń wo tukùn iná kúrò lọ́rùn àwọn tí wọ́n ti dọ́mọ ná, àwọn tí wọ́n jẹ́rú Ọlọ́run ó sọ wọ́n di ọmọlúwàbí.
Lọ́bì insha Allah.
Ó ní ànábì wa ṣàlàyé pé ìtúnkùn iná kúrò lọ́rùn èèyàn, gbogbo àwọn èyí tá a kà kalẹ̀ tó wá lọ́nú àwọn oṣù tá a lò lọ́hùn, kò sí yìí tó tó tijọ́ Àràfá ń bẹ̀.
Sallallahu alayhi wa sallam. Allah.
Allahu akbar. Ẹ̀ rí i pé àwa mùmíní, àwa mùsùlùmí aṣeríire púpọ̀. Ìyá ńlá wa ní ànábì tẹ̀síwájú pé wa innahu layadnu, Ọlọ́run yóò súnmọ́ gbogbo àwọn ẹ̀dá rẹ̀ tí wọ́n wà láràfá àtàwátá láràfá náà ń jọ́ náà ju gbogbo bíi ti súnmọ́ wa lọ. Thumma yubahi bihimul malaika, Ọlọ́run ó wá pe àwọn màláìkà, yóò máa wá fi wá ṣèyànràn.
Allah.
Yóò lẹ́yìn màláìkà mi, ìjọ tí mo ní kó dáhùn ẹ̀dá kan sérí ilẹ̀, inni ja'ilun fil ardi khalifa, tí mo fi hàn yín níta ìwí ńjọ́ náà ni pé ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dima. Àwọn tí wọ́n máa balẹ̀ Ọlọ́run jẹ́, àwọn tí wọ́n máa para wọn lérí ilẹ̀, sáwọn lọ fẹ́ dá síbẹ̀. Ọlọ́run ẹ wá wà wọn wọ̀nyí, ẹ wo bí gbogbo wọn ti wà nínú aṣọ funfun tí wọ́n dúró.
Allah.
Wọn à dúró fẹ́nìkan, èmi Ọlọ́run, torí tèmi Ọlọ́run ni wọ́n fi dúró bẹ́ẹ̀. Ọlọ́run ní àwọn tí wọ́n ń wá yìí, ẹ̀yin màláíkà ẹ̀ bá ń bi wọ́n, máàdà àràádù, kí ni wọ́n ń fẹ́, kí ni èròǹgbà wọn, àwọn tẹ́ ẹ̀rí tí wọ́n dúró yìí. Àwọn màláíkà ó ní Allahu alam, ìwọ Ọlọ́run náà lọ ní mèròǹgbà wọn, ìwọ náà lọ dá wọn. Àwa sáré pé wọ́n dúró, wọ́n sì wà nù funfun ni, a sì rí i pé wọ́n wá jọ́sìn fúru Ọlọ́run ni. Àmọ́ kí ni ìwọ Ọlọ́run ó fi wọ́n ṣe, ọ̀sẹ̀ wo lọ́ọ́ fi wọ́n gún, ìwọ náà lọ mọ. Wọn lọ́lọ́run ọmọ wa fún wọn lésì pé àṣìhídù òṣìhídù, ẹ̀yin màláíkà ẹ jẹ́rìí, ẹ jẹ́ ó di mímọ̀, ẹ̀yin màláíkà mi, ayi kọ́dí gàfárùtù láhùn, mo ti forí gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ kún ó tó dé àyè yìí, mo ti forí rẹ̀ jìn wọ́n.
Allah.
Allahu akbar. Àṣẹ ọjọ́ Àràfá yawmul magfira, ọjọ́ tọ́lọ́run ó forí jìn gbogbo àwọn ẹ̀dá rẹ̀ ni.
والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí ló já sàlátù fún ká tó bẹ̀rẹ̀. Anabi tó kọ́ wa láwọn àdúrà kan tá a tún lè ṣe níjọ́ Àràfá. Inú ẹgbà wa anabi kálíbà mọ yìí pàtàkì jọ́ Àràfá yìí.
Wa sallam.
Anabi ní khairu du'a, àdúrà tó lóore jù, tó yára gbà jù, du'ahu yawma Àràfá. Ẹ dákun, gbogbo àwa tá à ń lọ sí hájì, ẹ má jẹ́ á lọ sáròyé lọ́hùn, ẹ má jẹ́ á máa lọ jiyàn lọ́hùn, ẹ má lè jẹ́ á máa lọ ṣe tàmí ọ̀rọ̀ mi. Ẹlòmíì ọmọ ntọ́kàn tẹlifíṣàn ni ọlọ́ọ̀rà sílé adìẹ. Ọlọ́run má jẹ́ kọjọ ó tú kó tó di pé a mọ̀ tí a fẹ́ rà.
Àmín.
Owó tẹ́ ẹ ná ni ò tó ni, àbí wàhálà, àbáwọn mọ̀lẹ́bí iṣẹ́ kálukú tá a dà á lẹ̀, ká má wàá jí ó jóná. Tá a bá dára fàyè ẹjẹ́ abẹ́ lọ́run dáadáa. Natlubu minhul magfira, ká tọrọ àforíjìn níjọ́ Àràfá yìí. Mulazamatu dhikr, ká dún ní mọ́ àwọn àzíkìrí díẹ̀ nú àwọn nǹkan tí ànábì la lè wí ńjọ́ yìí, òun la fẹ́ wí yìí. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ní wa khairu ma qultu, inú àwọn gbólóhùn tó lóore jù tẹ́mi ànábì wí, ana wa nabiyun, ọbẹ̀ látẹ̀rí èmi ànábì tí ń sọ̀rọ̀ yìí àti gbogbo àwọn ànábì Ọlọ́run tí a ṣáájú mi, inú gbólóhùn tó lóore jù tá a wí, òun náà ni la ilaha illallah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir.
Allahu akbar.
Ẹ̀yin náà jẹ́ àtúntún gbólóhùn yìí wí sí i ìpè la ilaha illallah
La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulk وله الحمد.
wahdahu la sharika lahu lahul mulk Walahul hamd. Wa huwa ala kulli shay'in qadir.
وهو على كل شيء قدير.
Ẹ dákun, káwí kó pé mẹ́ta, ó ṣeé ṣe kẹlòmíì kó jẹ́ pé ibi tí ó ti rí imú náà ní.
Allah.
La ilaha illallah.
لا إله إلا الله.
Wahdahu.
وحده.
La sharika lahu.
لا شريك له.
Lahul mulk.
له الملك.
Walahul hamd.
وله الحمد.
Wa huwa ala kulli shay'in qadir.
وهو على كل شيء قدير.
Gbólóhùn náà bù háyà púpọ̀.
إن شاء الله.
Bàbá wa wí nǹkan, ó yẹ ká mọ̀ túmọ̀ rẹ̀. A ní kò sí ọba kan lẹ́yìn ọba yìí, ọ̀kan ṣoṣo ni, kò lórogún. Gbogbo ntí jẹ́ ọlá tiẹ̀ ni, gbogbo ntí jẹ́ ẹ̀yìn ọpẹ́ òun lónìí. Wa huwa ala kulli shay'in qadir. Gbogbo ntọ́lọ̀ ń bá sì fẹ́ ṣe láàrin kádìjú káyà, innama qawlina li shay'in idha aradnahu an naqula lahu kun fayakun. Láàrin pé mo fẹ́ kí nǹkan náà ó sì máa ṣe, bọ́rọ̀ Ọlọ́run ti rí nu ni. Gbogbo ntẹ́dà bá wá ń fà lóore bí ọba tí ì tó lọ́wọ́, yọ mọ̀ pé Ọlọ́run èsè tán tó fẹ́ ṣe é ni.
Allah.
Èyí tọ́wọ́ rẹ sì tó ní má rò pàgbára rẹ ni. Bí wọ́n bá bẹ ẹlòmíì tí ń lọ sí hájì ní sí pé ah, básìkò náà ti wá rí ẹ̀yìn àṣẹrọ́gbọ́n dá sí a ní ah, mọ́ dàbí ọgbọ́n ni. Ńgbà mo wá dájọ́ ẹ, mo wá kó, mo tún wá ta nǹkan báyìí, mo wá fi kúnra wọn. Ẹ ẹlòmíì dọ́gbọ́n ju tiẹ̀ ń lọ.
Allah.
Tọ́lọ̀hún ọ̀fọ́gbọ́n yìí yìí tó jẹ́ pé àgọ̀ lọ́padà já sí.
Allah.
Wa huwa ala kulli shay'in qadir. Gbogbo wa tá ń lọ sílé Olúwa, ẹ má jẹ́ àṣìí lọ́hùn o, ẹ má jẹ́ àmà lọ ọjà lọ́hùn o. Àbẹ̀rí ní eníranran yẹn lábàá pàdé, ẹni ọlágídí àbá pàdé, ẹni ọláfojúdi tí ọmọ yìí èèyàn àbá pàdé, ẹni tó jẹ́ pé ọ̀bùn ni àbá pàdé, aláfíjú àbá pàdé. Bá ti bẹ́ ń sùúrù pàdé, bẹ́ẹ̀ náà làbẹ́ni tí ò ní sùúrù pàdé. Ká mọ̀ pé ọjọ́ kan yìí, ọjọ́ ńlá kan ni, ọjọ́ àmì nínú ìgbésí ayé wa. Ká má wàá jẹ́ kí tẹni tó ti jóná kó máa kóná mọ́ tiwa náà, kí tiwa náà má bàa jóná. Ńgbà tí ẹnìkan sọ̀rọ̀, tẹ́nìkejì rẹ̀ wá ní ọ̀gbọ́ pé kèyàn sọ̀rọ̀ lásìkò yìí ni, kò yé wọ pé yèé sọ̀rọ̀ lásìkò yìí ni.
Subhanallah.
Ọ̀rọ̀ tó sọ yìí ti pọ̀ ju èyí tí ń kọ̀ fún ẹni tí ń kọ̀ fún lọ. Bẹ́ẹ̀nìkan bá ń sagídí, táwa náà wá bẹ̀rẹ̀ agídí pẹ̀lú ẹ̀, wèrè di méjì nù ni, á pèrè lọ́kọ ìyàwó ni kó lè jẹ́ arọ́ náà lọ. Bọ́n bá ń gbọ́ pé pomboru ènìyàn kí má ba tèmi jẹ́, ọjọ́ Àràfá ní jẹ́ bẹ́ẹ̀. Ọjọ́ kan ni, ọjọ́ ńlá ni. Gbogbo ẹni ó bá ṣe rí ire tọ́lọ̀ ń bá gbaṣẹ́ rẹ̀ ńjọ́ náà, irú ẹni bẹ́ẹ̀ fatúbà láhù, wọ́n máa ṣe rí ire o. Gbogbo ẹni tó bá bẹ lọ́hùn ńjọ́ náà, tọ́ráyè bẹ lọ́hùn, tí èé ṣe pé àlọ́gbà àlàwo ọgbà àsìkò yìí lọ́wọ́ ẹ̀, à wọ́n ní ká kírú ẹni bẹ́ẹ̀ pé wọ́n mọ̀ ṣe rí ire o.
Allahu akbar.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run, ọjọ́ yìí wọ́n á fi ṣe ìbáàdà ni, tìláwàtul Qur'an, wọ́n ò dùn ní mọ́, wàtàdàbúrì, wọ́n sì máa yiri pé kí ní alukur'ani wí, kí ní Ọlọ́run wí ń bẹ̀.
Allah.
Asalati ala nabi, wọ́n tẹ̀ra mọ́ ní ṣíṣe ńjọ́ náà. Wa kasratul ihsan, àwọn ènìyàn dáadáa, ẹni tí èyí kí wọn, wọ́n bẹ̀rẹ̀ àwọn ó kí salamu aleyk, ẹni tó wọn máa wò pé lámàyín mọ̀ kí mi lónìí, ẹ òun mọ iye ọjọ́ Àràfá ni, ọfẹ́ fi ọgbà sítà wájú Ọlọ́run. Wíwọ náà bọ́ọ̀ bá wá fẹ́ yẹ lérí ibú wọn náà ní wa aleykum salam, sáájí dáadáa, ẹ̀yin méjèèjì ẹjọ́ ṣe ríire nu. Àmọ́ kí ọ dáhùn, àníta aràn ẹgbẹ́ ó kí mi, ó kí mi kọ́ra ń ọ̀dà lóhùn. Ọlọ́run ó ní àti ládá tí ó gbà ẹ̀ pápọ̀ mọ́tẹ́ni ó sálámà sí yìí.
Allahu akbar.
Ìwọ́n tó bá jẹ́ baálé ilé, ó wá dùn àwọn ará ilé rẹ̀ nú níjọ́ Àràfá yìí, ara àwọn iṣẹ́ tí ó yẹ ká ṣe nù ni. Bọ́ọ̀ bá tiẹ̀ máa lejú ro tẹ́lẹ̀ tí wọn ò rójú rẹ̀ ńlẹ̀, wá jẹ́ kínú ilé ó yàtọ̀ ńjọ́ náà, ẹ̀tújú ká, ẹ̀dùn ará ilé nú, káwọn náà wá rí i pé ọjọ́ wo lọ́jọ́ òní? Ọjọ́ Àràfá ni. Àfi bẹ́ẹ̀, ó yà mí lẹ́nu, àwọn Aláàjì wa tí wọ́n ṣe lónìí yà yẹn lẹ́nu. Ọmọ yìí jọ Àràfá nu. Nínú tá a ṣe, ká lọ bí àwọn mọ̀lẹ́bí wa wò, ká lọ kí wọn, ká lọ wò wọn. Iyadatul marid, ẹni tára rẹ̀ ọ̀yá, ká lọ sálámà sí. Gbogbo àwọn tí wọn ò ní ntọ́ ọba nífi ṣàánú wọn, ká ṣe sàárà. Gbogbo àwọn tó jókòó, kájé káwọn náà kàfà, kájé kínú tiwọn náà dùn.
Allah.
Gbogbo àwọn tọ́jọ́ mọ òrukàn, ká ṣe dáadáa sí wọn. Gbogbo àwọn nǹkan tá a kà kalẹ̀ yìí, ẹni ọba ṣe é mọ̀ ṣe ríire o. Àfa àti Ibnu Tahir tá à ń bọ̀rọ̀ rẹ̀ bọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀gbọ́n tó wí ni.
Allah.
Ó ní Wa man yadhkurullaha wa nasun lahu ata.
ومن يذكر الله وناس له أتى.
Kahayyin wa mayitin fa'tabir ya akhal fikir.
كحي وميت فاعتبر يا أخ الفكر.
Kahayyin wa mayitin fa'tabir ya akhal Ó wá ní alayka bi dhikrillahi tuhza bi qurbihi.
الفكر. عليك بذكر الله تحظى بقربه.
Alayka bi dhikrillahi fil usri wal yusri.
عليك بذكر الله في العسر واليسر.
Ọmọ ní man yadhkurullaha, gbogbo ẹni tí bá máa rántí Ọlọ́run, tí èèfọ́ Ọlọ́run lẹ̀, tí èè gbàgbé Ọlọ́run, tí èè ṣe pé ńgbà tádánwò dé lọ́wọ́ lọ́lọ́ gbàgé lọ́lọ́ sàlùwàlá, wọ́n yan àwẹ̀ fún kó tó di pé ń gbà àwẹ̀, ọ̀rọ̀ ti yí wọ́nù. Ojú àpẹ́ yìí dàbí ojú ara ọba mi kò dùn mí, àlè fi wẹ́ni tí ọba rárá.
Subhanallah.
Àìjẹ́ kí nǹkan ọba yẹn kéèyàn tó àfà. Prevention is better than cure. Àápalẹ̀ mọ́ kalẹ̀ ni, àápọnmi ilẹ̀ dòǹgbẹ ni.
Allahu akbar.
Kì í ṣe pé ńgbà tádánwò bá wá dé lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀, àwẹ̀ ń èé tètè ràn. Ọ̀dà gẹ́gẹ́ bí ẹni tí bá mú ibà yìí bẹ̀rẹ̀ pẹ̀rẹ́pẹ̀tẹ́ pẹ̀rẹ́pẹ̀rẹ́pẹ̀rẹ́pẹ̀rẹ́, jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, ibà ti wá yíwọ́. Ìgbà náà lọ́wọ́ adi pé òun lóògùn, wọ́n wàá sọ fún lọ́sibítù pé ọ̀rọ̀ oògùn ọ̀ká mọ́, ó di kí wọ́n máa fami sí ọ̀la nù ni.
Allah.
Ní ìtọ́jẹ́ pé tó bá tètè fòògùn pàdé rẹ̀ bó ti yọ yìí, àfà kò ní bá a débẹ̀.
ومن يذكر الله وناس له أتى.
Wàná Káhàyè wà mẹ́tẹ́ fàtàbíríyà àkàlẹ̀ fèkèrè. Àfà lẹ́ni ẹni ọba nílà ká ìní ń bá wí o.
Allah.
Àfà ní gbogbo ẹni tí bá máa rántí Ọlọ́run, tí èèfọ́ Ọlọ́run ń lẹ̀, tọ́wọ́ á jẹ́ pé àwọn èèyàn wọ́n wá ń fojú èèyàn yẹ̀yẹ́ wò, wọ́n wá ń wò pé ta ni alẹ́lẹ́ yìí.
وناس له أتى.
La ilaha illallah.
Allah.
Báwọn èèyàn bá gbàbẹ̀ tí wọ́n bá kọjá mẹ́rin yẹn, eléyìí ò tiẹ̀ rí kan sí, Kùránì lọ́wọ́ àjòkó tì.
Subhanallah.
Aláìní kan sí. Ha, àfààní káhà iye ń wà máa ètè ń.
فاعتبر يا أخ الفكر.
Àfa alápèjúwe àwọn méjèèjì, ọ̀rẹ́ ni tí ń kọjá lọ tí ń fẹ́ èèyàn ṣe yẹ̀yẹ́ nì, òkú èèyàn lọ ń rí òun. Ọ̀rẹ́ ni tó jòkó ti ìrántí Ọlọ́run, tí yóò fi Àlùkùránì lẹ̀, tí yóò fà wẹ́ lẹ̀, tí yóò fi ká ṣe dáadáa lẹ̀ ní ààyè tábà ní ààyè èèyàn dánú ayé, irú wọn láàyè èèyàn.
عليك عليك بذكر الله تقضى بقربه.
Àfààní èrè ńlá mọ̀ ń bẹ fún gbogbo ẹni tí ń bá máa rántí Ọlọ́run. Ọlọ́run wọn máa súnmọ́ kó tó béèrè nǹkan, Ọlọ́run wọn máa fi lé lọ́wọ́.
عليك بذكر الله في العسر واليسر.
Ìgbà ara wa dè ọ́ àtìgbà tára ń ní ọ́, ààyè méjèèjì yìí, àyè fìrántí Ọlọ́run lẹ̀, àyè fọlọ́run lẹ̀.
Allah.
Àwọn tí wọ́n gbọ́n, ńgbà ara bá dẹ̀ wọ́n gan-an nìrántí Ọlọ́run máa wá pọ̀.
Subhanallah.
Ẹ bá wá ní à èyí ṣe ọ̀dà ń gbọ́ ẹ bọ́lọ̀ ti ṣe wọn ni à afala akuna abdan shakura.
Allah.
Ó yẹ ń dúpẹ́. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, laqad kana lakum fi rasulillahi uswatun hasana.
Insha Allah.
Ìyá ńlá wa Aisha ó ní lẹ́yìn ìgbà tọ́lọ́run sọ iná fatana kalẹ̀ fún anabi tán, tí liyagfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar tó sọ̀ kalẹ̀, Tọ́lọ̀ nírẹ̀ anabi ọ̀yànjú tán wájú èmi Ọlọ́run lónìí, àtẹ̀sẹ̀ tí wọ́n máa ṣẹ̀ sí Ọlọ́run àti ìjẹ́ ti ṣẹ̀ sí Ọlọ́run ṣáájú, èmi Ọlọ́run mo ti palẹ̀ rẹ̀ mọ́ fún wọn, ò ní bí ọ́.
Allah.
Sallallahu alayhi wa sallam. Onígbà náà náfìlà nábì wa pọ̀.
Allah.
Ànábì àwa yan náfìlà, gbogbo ẹ̀sìn àwa wú. Ìyá ńlá wa ní ọwọ́ adijọ́ kan, ọwọ́ sú mi, mo ní ìrẹ́ bá lè mi àà èyí àpọ̀jù, kí náà tó ń wá, kí náà ń fẹ́? Ọlọ́run ti parí ọ̀rọ̀ rẹ̀. Ànábì ní bẹ́ẹ̀ ni Ọlọ́run parí ẹ̀, àmọ́ bó ti parí ẹ̀, yóò bá lóun ò parí ẹ̀ mọ́, kò sẹ́ni tí ó mú.
قالوا أتشكو إليه ما ليس يخفى عليه وقلت ربي يرضى ذل العبيد لديه.
Afọ́jọ̀gbọ́n Ó ní wọ́n ń bi mí pé àtàṣkú.
Atashku ilayhi.
Kí náà tó ń wá? Àdúrà rẹ̀ yípo àwẹ̀ rẹ̀ pọ̀.
Laysa yakhfa alayhi.
Nítorí ń fẹ́ kọ̀ pamọ́ fọlọ́run, ó ti ṣe púpọ̀ nú ẹ̀ fún ọ.
Wa qultu rabbi yarda
dhulla abidi ladayhi. Ó ní mo wá fún wọn lésì pé bẹ́ẹ̀ dá ń bá ń yẹpẹrẹ ara rẹ̀, Ọlọ́run máa yọ́nú sírú ẹni bẹ́ẹ̀, inú Ọlọ́run máa dùn sí i. Ẹ dákun, irújọ́ àràfá yìí, ẹ dákun, ẹ má jẹ́ àfọjọ́ yìí sí é.
Allahu akbar.
Bá nẹ́bí ti ṣe ni ẹ jẹ́ káwa náà ṣe. Bọ́lá ń bá tiẹ̀ ti sóore fún ọ, wakun abdan shakura, ọwọ́ àfijọ́ yìí dúpẹ́ fọlọ́run.
Allah.
Torí pé gbólóhùn ta kàlẹ́ kan, àwọn gbólóhùn míì tó wá láwọn rìwáyà míì tí subhanallah walhamdulillah ó wà ń bẹ̀ nípa péjọ àràfá yìí, subhanallah wa bihamdihi subhanallahil azim, bàbá ṣe ń jọ́nà ọ̀dà púpọ̀.
Allah.
Tá à ń fi dúpẹ́ fọlọ́hún lérí oore tọ́lọ́hún ṣe. Gbogbo ẹni olówó kọ́ lè lọ Mọ́kà, gbogbo ẹni tí ó sì lọ Mọ́kà yìí kọ́lọ́hún ó padà gbà lọ́wọ́ rẹ̀.
Allahu akbar.
Ìwọ tó wá rówó tó lọ, ọ wà mújọ àràfá yìí pé ẹ jẹ́ mi náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé inú àwọn tó jẹ́ pé Ọlọ́run tó sì rí pé náà wá, èmi náà jẹ́ kan nú wọn. Ọwọ́ àfigbólóhùn yìí dúpẹ́. Nítorí yẹ ká ṣe láràfá ni àwa tá a wá wà nílé náà, alayka bi dhikrillah.
Alayka bi dhikrillahi fi kulli halati.
Alayka bi dhikrillahi fi sirri wal jahri.
Alayka bi dhikrillahi fi sirri wal jahri.
Àfa wa ni gbogbo àwa tá a wà nílé náà.
Allah.
Àwọn ọjọ́ wọ̀nyí inú zikirullahi ní ká gbààwẹ̀, bọ́ ọba lè gbààwẹ̀ ọgbàá, bọ́ ọba lè gbààwẹ̀ tilawatul Qur'an, subhanallah walhamdulillah wàlá ilaha illallah Allahu akbar Ó wà ń bẹ̀, bisimilahi rahman rahim ó wà ń bẹ̀, tilawatul Qur'an ó wà ń bẹ̀, kasratul ihsan kásẹ̀ níranran dáadáa ó wà láwọn ọjọ́ yìí, ẹja tẹra mọ́.
Allah. Allahu akbar.
Kámọ́ wàá pẹ́ lérí eléyìí torí pé ọ̀rọ̀ ń tẹ̀síwájú lérí ayyamu tashrik. Àmọ́ ká tó lọ bẹ̀, ìjọ àràfá yìí, àwọn jàmáà wa wọn máa bẹ láràfá. Àwẹ̀ ẹjọ́ náà ànábì kọ̀ǹpọ́sì rẹ̀ fún gbogbo àwa tá a lọ àràfá.
Sallallahu alayhi wa
Àmọ́ gbogbo ẹni ó bá lọ àràfá dandan kọ́ láwẹ̀ wọn ń jọ́ náà. Tẹ́ ẹ bá ṣe pé ẹni tí ò rí ẹran àdáyá tí ò ní rí pa tó fẹ́ gba àwẹ̀ rẹ̀ lọ́hùn-ún. Àmọ́ àwa tá à ń bẹ ńlé, ìyá ńlá wa Aisha ọgbà ẹgbà wa tó pọ̀ wá lérí pé kéèyàn ọgbà àwẹ̀ ńjọ́ àràfá yìí, ọmọ dáa púpọ̀ o.
Radiyallahu anha. Allahu akbar.
Ẹ̀rí bàbá lè gbà á ládàá rẹ̀, wọ́n ṣàlàyé fún wa tiẹ̀tiẹ̀ ní ọkọjá ládàá mo dágbé, mo gbà àwẹ̀ àdágbà lásán, mo ṣàwẹ̀ tàtàgùn lásán, àtẹ̀yìn àtàwa náà Ọlọ́run yọ̀ọ̀dà bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Nínú àwọn ọjọ́ tá a ní mọ̀ mẹ́nubà, òun náà ni àyàmù tẹ̀síríkì wà.
Insha Allah.
Àyàmù tẹ̀síríkì yìí, àwọn àbá ṣàlàyé fún wa pé kí náà ń pè bẹ́ẹ̀. Wọ́n ní ọjọ́ 11, ọjọ́ 12 àti ọjọ́ 13 nínú oṣù Zulhijja ìlà ń pè bẹ́ẹ̀.
Insha Allah.
Wọ́n wá ń pè ní àyàmù tẹ̀síríkì, èdè Lárúbáwá ni àtẹ̀síríkì túmọ̀ rẹ̀ lédè Yorùbá, ọjọ́ ìsẹ́ ẹran lóòrùn àti káhá ẹran. Báwọn àfáà ti túnú ni.
Insha Allah.
Nítorí pé báwọn èèyàn wa bá ti gàràfà tán, bó bá ti ń dijọ́ kejì ńlọ́jọ́ léyà tá a máa pẹran ní ọ̀dọ̀ tiwa ń bí yìí. Ọjọ́ léyà yìí min ayyami tashrik, nínú àwọn ọjọ́ mẹ́ta yìí ni, àtọjọ́ tó tún tẹ̀lé tí ń jọ́jọ́ 12 àti yìí tó tún tẹ̀lé tí ń jọ́jọ́ 13.
Insha Allah. Kẹtàlá.
Àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, a ká gbìyànjú ká sì ṣe olóore ń bẹ púpọ̀.
Allah.
Wọ́n ní àwọn Lárúbáwá nígbà náà lọ́hùn-ún, àwọn ẹran wọn tí wọ́n bá pa, àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n fi sá lóòrùn kọ́mọ bá bàjẹ́. Èyí tí wọ́n bá ṣe lé níyọ̀ wọ́n ó ṣe ń bẹ̀, èyí tí wọ́n bá dín wọ́n ó dín, èyí tí wọ́n bá sì jẹ́ ń bẹ̀ wọ́n jẹ́, èyí tí wọ́n bá sì ha wọ́n ha. Ọlá pé wọ́n máa sá ẹran lóòrùn, wọ́n ní ni wọ́n fi sọ yawmu ní yawmu tashrik. Àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, àyàmú at-tashrik, wọ́n ní bẹ́ẹ̀ ni. Àwọn kan tó mú ẹgbẹ́ wá mi wá, wọ́n ní jẹ́ fi ń pè ní yawmu tashrik, ó ní pé gbogbo àwa tá a lọ sí yídì níjọ́ kejì àràfá, òòrùn ó ti yọ, àsìkò tó òòrùn yọ òun Ńlá lọ péjọ síbi tá a ti kírun yídì, Ìdìlẹ̀ Adìhà. Ìpéjọ táwọn náà lọ péjọ lásìkò tóòrùn yọ ni wọ́n fi ń pe ọjọ́ yìí ní yawmu tashrik. Níjọ́ náà a kì í irun náfìlà méjì kẹ́bà àwọn àfáà tí máa kí fún wa ni ẹ̀rí, a sì jẹ àámu ní àyàmù tashrik yìí. Ẹgbà wá wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad lérí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má jẹ́ á pé ńgbà tá a ní ká gbààwẹ̀ yawmu tarwiya, ọjọ́ àràfá náà bàbá lè gbààwẹ̀, ẹlòmíà wa ní gbogbo ọjọ́ yìí wọ́n kúkú fi gbààwẹ̀ tọ́. Èyí tá Ànábì wa Muhammad tó ṣàlàyé òní ẹ jẹ́ káwa ṣàlàyé fún yín yìí. Bàbá wa ṣe é, ntọ́ba wa wù kálukú kọ́rọ̀ mọ́nú ẹ̀, torí pé bàbá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn afẹ́nfíkìw náà, ìyapa ẹnu a máa bẹ ní ọ̀rá wọn lọ́dọ̀ wọn díẹ̀díẹ̀. Ntẹ́lómi pé wájib, ẹlòmí ò ní mustahabu ni. Ntẹ́lómi pé ní mustahabu, ẹlòmí ò ní èyí ní sunna ni, bí bẹ́ẹ̀ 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 lọ.
Allah.
Wọ́n wá ní ẹgbàá wa tẹ́wọ́ lọ́tọ̀dọ̀ ànábì ó ní pé Ayyamu tashriki ayyamu ukulin wa shuribin wa dhikrillah azza wa jal.
Sallallahu alayhi wa sallam. Allah.
Ànábì ní ayyamu tashriki yìí o, ọjọ́ ká jẹ, ká mu, ká sì máa rántí Ọlọ́run ni.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfáà wa ní ẹ̀kọ́ wo la fẹ́ rí ń bẹ̀? Wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ rí ń bẹ̀ ó ní pé bẹ́ẹ̀ yẹn bá jẹun tó mu yóò lálàáfíà, bí náfìlà ní ọba yẹn yóò rí yàn, bálùkùránì ní ọba kà yóò rí kà, bọ́bá fẹ́ lọ ọbẹ̀ nìkan wò kò ní sí pé òyì ń kọ́ mi lójú ọ̀nà. Fúdi eléyìí Ọlọ́run wa ṣàlàyé fún wa ní Suratul Baqara, ó ní wazkurullaha fi ayyamin ma'dudati. Ọjọ́ náà ti lọ. Báwọn náà bá sí alukur'an Suratul Baqara ayé 103, Ọlọ́run ní àwọn ọjọ́ tí mo kà kalẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá yìí, ìjìrántí èmi Ọlọ́run ẹjẹ́ ọ̀pọ̀ o, ìṣe dáadáa ẹjẹ́ ọ̀pọ̀ o. Ọlọ́run dákun má ṣàjẹ́ ká rí dáadáa ṣe.
Amina.
Ìwọ̀nba ń tá a bá ṣe náà, Ọlọ́run dákun má ṣàgbà ní ìbáàdà lọ́wọ́ wa.
Amina.
Òótọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run rèé, ká tẹ̀lé lókù. Wọ́n ní bàbá ń rọ́jú gbọ́ wá sí i, ká sì rọ́jú lò wá sí i.
Allah bàbá ń rọ́jú gbọ́ wá sí kàsí máa rọ́jú ló wá sí.
Èèyàn mẹ́ta ní ń gbọ́ wá sí i.
Gbọ́ wá sí.
Àwọn kan wọ́n fẹ́ gbà wá sí i, àwọn kan wọ́n fẹ́ lò wá sí o, àwọn kan wọ́n fẹ́ tako wá sí i. Bá ṣe ń rọ́jú gbọ́ wá sí i.
Kàsí máa rọ́jú ló wá sí.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk, wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin, wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله.